Tí ìjíṣẹ́ ọ́ wí fún un ní:
Maria, ẹ̀dùn kó mọ dẹ́ ẹ, torí Ọlọ́run tsẹ̀bùn fẹ́ ẹ, ẹ̀ tso léfùn tí ẹ̀ tso bí ọmọ olókìnrin kan tí ẹ̀ tso sọ ó lí Jesu.
Pàṣẹ kó ti jí chíche gbà torí n kò mọ olókìnrin rí.
Ẹ̀mí Mímọ́ ẹ kó wá lítẹ̀ yẹ̀ tse tí a ká pe ọmọ yèé ẹ̀ tso bí ọ́ lí ònìyàn mímọ́, ọmọ Ọlọ́run tí ìjòyè ẹ̀ kókósẹ̀ líparun.
Maria lọ lílùú Jùdé kan létí ọmọ náà ìkejì Ẹlísábẹ́tì, òun ká tún sẹ̀ ti wà léfùn yé ọdún 4 ti lọ tí kò bímọ rí ẹ̀.
Ẹlísábẹ́tì.
Maria, ọmọ náà Maria.
Òmú àlẹ́ ẹ̀tsẹ lítsa yọ ẹ yọ jọ́ m tí ń kẹ́ mìíra líkú. Torí ojú m kan Olígbàlà yèé ò bẹ̀ wá fi aró hàn pó ẹ̀. Ọlọ́run kó wúre sí líta yín.
Wò m yẹ ń wá fomi fu wẹ̀ fín, àmọ́ nìkan lẹ̀ wá lárípín tó lágbóra pèrè m. N kò tè yẹ tí ń tó kú bàtà lẹ́sẹ̀. Ẹ kó fu Ẹ̀mí Mímọ́ gbo iná gbo fu wẹ̀ fín. Ó bá ní àtẹ yìí ẹ kó fu chábẹ́ ọ̀jẹ̀ ọ́ sí lọ́wọ́, tsẹ́ kó sẹ̀ kó ọ̀jẹ̀ ọ́ dà láká.
Tí Jàán wẹmi fí Jesu. Yèé nìyàn Ẹ̀mí Mímọ́ sẹ̀ dadi wá líta Jesu bá ní àwúkùkù ni, tí ohùn kan ti lókè ọ̀run tí ó wí ní:
Wọ́ jí ọmọ àyànfẹ́ mi ni, inú mẹ́ dùn lẹ́ títí.
Ẹ̀mí Olúwa wà líta m. Ó yàn mí ní n kẹ́ kéde ìyìn rere ọ́ fí alátsemọ́rí ọn. Ó bẹ̀ mí ní n kẹ́ wí fí ẹrú ọn ní àdàlára wọn, n wí fí afọ́jú ọn ní àká ríran. Ó bẹ̀ mí ní n kẹ́ gba alátẹ̀sí ọn là, n kéde fí ònìyàn ní Olúwa ẹ kó tsọ̀yà ọdún oore ọ̀fẹ́ òbúrúbùrú fún ọn. Ihun yèé gbọ́ tí n kà fín líwé mímọ́ lísìnyí ọ́n lo nínú àtsẹ̀lẹ̀.
Ìyìn ọ́ tsẹ̀ ń tse.
Ṣáà ní Kírísítù agbanidódó jẹ́ ẹ̀ kó ká yọ mú àlè ẹ̀ṣẹ̀ nínẹ́. Ké ó wá ṣe líbibí le. Yèé Simọ́n rí bẹ́ẹ̀ ọ́, ó wí lọ́kàn ẹ̀ ní:
Gbé Jesu kò tsi alágbàwí Ọlọ́run kan mọ̀. Bí kò tsi bẹ́ẹ̀, ẹ kó ti mọ̀ ní olóbìnrin yẹn wà mú ọwọ́ kàn wọ́n jí ònìyàn a lo ìgbésí ayé gbígbin rínrín.
Simọ́n, mọ òkún ònìyàn yẹ ìtatsì yèé jẹ́ ọ́. Mọ̀ ń bẹ̀rẹ̀ nǹkan náà. Ònìyàn méjì kan jiyìn lọ́ awínwó kan. Ọnìkan jẹ owó ẹyọ 100,000, ẹnìkejì ẹ̀sẹ̀ jẹ 42. Yèé àwọn kan kò lè ká san án, olùgbọ́ tẹ́jú fura hàn. Lẹ́ẹ̀rín àwọn méjèèjì hàn, lé ẹ kó rí olójú yọlé?
Ó jọ ní ọni yèé gbèsè ẹ̀ pọ̀ yọ ni.
Ìdáhùn ẹ̀ gangan. Orí ìtatsì yèyí ni. Ń wá lẹ́dọ̀ ẹ, tí o kò tsomi fún mi tí ń fu tsan ẹsẹ̀. Àmọ́ òun yẹ̀ mú iyánkún ẹ̀wọ̀ ẹsẹ̀ fún mi tí ó fu irun léríwo ẹ̀ fu nù wọ́n. O kò mú ọwọ́ ká gùnrùn fún mi, àmọ́ òun yẹ̀ kò mí ọwọ́ múmú bọ́ ẹsẹ̀ fún mi ti líre yé ń ti wà líbi bí ẹ̀. O kò depo dà léríwo fún mi fu tsẹ̀yọ̀ kò mú, àmọ́ òun yèé ní depo elérùn rere owó iyebíye dà lẹ́sẹ̀ fún mi. Ihun yèé tse tí ń wí fẹ́ ní àti fo ẹ̀tsẹ̀ iyebíye ẹ̀ fu ra wọ́ ni. Torí ó mú ìfẹ́ pípọ̀ díye, àmọ́ ọni yèé àfo ẹ̀tsẹ̀ òde ra ọ́, ẹ mú ìfẹ́ òde díye.
Àti fọ̀ ẹ̀tsẹ̀ ẹ̀ hàn rẹ̀. Ìgbàgbọ́ ẹ gbẹ̀ ẹ́ là, lọ lí tútù.
Ọni yèé wà jẹun gbo Jesu gbo àn kàn sísèrè lọ́kàn wọn ní: Léja yèé jẹ́ ṣẹ́ gbójú fu ẹ̀ṣẹ̀ rànìyàn nù. 18.
Ìtátì, àrùn ẹ sàn.
Ògo ni f'Olúwa, ìhun bí sán ní mọ́, ń rọ́là.
Àmọ́ inú kan.
Jesu! Jesu! Jesu ọmọ Dáfídì, díròjú m.
Ké o wà wò tí ń tse fẹ́ lé?
Tse tí ń rẹ́ ríran.
Ríran, ìgbàgbọ́ ẹ tánrùn fẹ́.
Ń wà ríran. Ń wà ríran ǹdéǹdè.
Olúwa Ọlọ́run wa, ń wà dọ́pẹ́ fẹ́ torí o fúnni lí kẹ̀tì gbígbẹ yèyí. Yèyí yọ́ ẹran ara m yèé ń wà mú rúbọ lérí wo yín ni. E wà tse wúlí ìjà yè m. Àti yèyí jí ìmùlẹ̀ tuntun ti ẹ̀jẹ̀ m yèé ẹ kó dànù lérí wo yín. Ìbà, bójú ó wù ẹ́ ni o sọ àdùgbà ọ̀pọ̀ rírí yèyí jìnnà lá m. Kókó mọ jí àwù m, àmọ́ àwù ẹ kó jí chíche.
Ṣí ìjíṣẹ́ ọ̀run kan sẹ̀ yọ bọ́ ti lókè ọ̀run, ṣó wá fún un lámìí. Jesu kún fìròjú ikú, ṣó rẹ́ tọ́mú kunkun ládùúwà ọ́ gbígbà, ṣí òógùn ẹ̀ dàbá ní àmàrà ni, ṣó wá jòdà lílẹ̀. Galili hàn tì ná Josẹ́fù lọ líko rì ọ́. Àrí isà ọ́, ṣá sẹ̀rẹ́ rí yé bá a tẹ́ òkú Jesu sí líniẹ̀.
Ọlọ́run kó wúre sí líta yín tí kó wà ń go yín gbo. A fún mi látsẹ lókè ọ̀run kánná lítalẹ̀ ayé ọ̀pọ̀. Bani e lọ tí e sọ náà ayé ọ̀pọ̀ di ọmọ ẹ̀yìn mọ́. E wẹ̀ mi fún ọ lórúkọ Ibà àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. E kọ́ wọn tí ká bá ní ihun yèé nǹkan yín hàn pẹ́ pọ̀ déédéé. E kò mọ̀ ní ìwà ń go yín gbo lọ́jọ́kọ́jọ́ títí dìrè ayé ẹ kó tán ẹ̀. Kó tsẹ.